Nation. Ará ilé wa gbọ́ ìrònú ẹgbẹ́. O Yorùbá Nation. Àjèjì àgò. Ọmọ onílẹ̀ fẹ́ lulẹ̀. O Yorùbá Nation. Ògo adúláwọ̀ tààràn sáyé. Ẹ fọ́mọ lọ́nà lọ́nà, ẹ jẹ́ kọ́mọ lọ́nà rọ́nà kọjá.
Gbogbo ọ̀rọ̀ òdì sí ènìyàn ló ní ìdáríjì lọ́dọ̀ Bàbá, ṣùgbọ́n ọ̀rọ̀ òdì sí iṣẹ́ Ọlọ́run ọba mi mímọ́ kò ní ìdáríjì láyé yìí o, àtàyè tí ń bọ̀. Ayé má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o. Ẹ má tù o, iṣẹ́ ẹ̀mí mímọ́ mà ní. Ayé má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ bá mi má jà sọ́la.
Ìgbòho ṣà.
Ẹ ò lè rí ìdí rẹ̀, iṣẹ́ ìdìdí Elédùmarè ọba ni.
Àwa máa rí di rí di rí di lolúwa fògo adúláwọ̀.
Kò lè yé nìkan.
Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan.
Àṣírí Ọlọ́run ni.
Wùmí Àlùbáríkà, you are welcome. Azeez Adisa, you are welcome, sir.
Ọmọ èmi ló lè yé.
Rídi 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 lolúwa fògo
Ògo ìyá gbà, kò sóhun tó lè ṣe sí.
Ẹ̀dá ọ̀run kò rí di ìyanu.
Yorùbá Nation ti dúró.
Ẹ̀rí Dábìrà,
Ọmọ lọ́rẹ̀ mi lè yé o.
you are welcome.
Ló lè mọ̀ di ọ̀rọ̀ yẹn.
God bless Baba Akintoye, Iba Gani Adams, TSI Chief Sunday Majasola Igboho Oòṣà, Mama Onitiri Abiola, I pray for you, you will not fall to the trap of your enemy. Gbogbo ọmọ Yorùbá láyé, ẹ tẹjúmọ́ṣẹ́ Elédùà, ẹ tẹjúmọ́ṣẹ́ Elédùà, òun ló tó bá ní. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ tẹjúmọ́ṣẹ́ Elédùà, ẹ tẹjúmọ́ṣẹ́ Ọ̀rúnmìlà, òun ló tó bá ní.
Sanni Ọpẹ́mipọ̀, ẹ káàbọ̀.
Ayé ṣáátá, bẹ́ṣù ń gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú òṣìbò lọ́ba ìṣẹ́gun. Báyé ń ṣáátá, bẹ́ṣù ń gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú lọ́ba ìṣẹ́gun. Àwa máa rí di àwa máa rí di iṣẹ́ Ọlọ́run ọba ẹ̀rí. Àwa máa rí di rí di rí. Respect all.
Táíwò Kíkẹ́ Fárótìmí, you are welcome, sir.
Koiki Media.
Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan. Àfàwọn tá
Respect all.
Ẹ̀rí tí mò ń fi yín jó, ẹ̀yin onítùkùtù.
Omíyalé Ṣọ̀kan ọmọ Oòduà.
Ló lè mọ dí ọ̀rọ̀ yẹn.
Àwa máa rí di rí di.
Ẹ máa wá ẹ̀rí díẹ̀.
Olúwa fògo adúláwọ̀ ṣe. Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan. Àfàwọn tá fi rán náà. Ọmọ Yorùbá,
Ìṣọ̀kan ṣálá nílò, ìṣe ká máa fẹ́ ẹnu tuntun kú ti kiri. Ló lè mọ dí ọ̀rọ̀ yẹn.
One love among us all. All Yorùbá nation.
Ìfẹ́ la nídìí o, kì í ṣe ká máa fẹ́ nìkan gba star, ká máa parọ́ mọ́ra wa káàkiri.
Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé àwọn dàlẹ̀.
Bẹ́ẹ̀ ni o, lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀, àwọn ìka ènìyàn, àwọn afojújọ ènìyàn, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ kìnìún kìnìún burúkú ni wọ́n, kìnìún játijàti. Ọlọ́run á máa gbé wa lékè wọn. Mo kí ẹ̀yin ìyá mi láàárọ̀ yìí, mo kí ẹ̀yin bàbá mi láàárọ̀ yìí, bó dẹ̀ jẹ́ pé ọ̀sán ló ti bá ẹ̀yin níbikíbi tí ẹ bá wà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Èèyàn lè pèrè lọ́mọ ọkọ kó jọmọ àlè ni. Ìwà ènìyàn ló máa ń fi hàn, ìwà ẹ ló máa fi ẹ́ hàn. Ọmọ ọkọ máa ń lọ́pọlọ, ọmọ ọkọ máa ń farabalẹ̀, ọmọ ọkọ kò kí ń jam talk, ọmọ ọkọ ò kàn kí ń dédé sọ̀rọ̀ anyhow, ọmọ ọkọ kì í move nípa nǹkan tó bá rí. Ọmọ ọkọ máa ń farabalẹ̀, kì í wù ọmọ àlè. Ọmọ àlè náà ló máa ń ṣe jàkùjàkù, ọmọ àlè náà ló máa rí nǹkan kan tí ò yé tó máa máa bẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ ọkọ ni, tó bá rí nǹkan tí ò yé, á farabalẹ̀, á béèrè: "Ẹ̀yin ará ilé, ẹ ní sùúrù o. Ẹ̀yin ará iwájú, báwo ni o? Nǹkan báyìí ni mo rí o, kí lẹ rí o? Báwo ni ká ṣe ṣe o? Kí ni ká ṣe sí o?" Ẹ̀hẹ́n, nǹkan tó ń jẹ́ ọmọ ọkọ nìyẹn. Kì í ṣe pé ah, ẹnìkan ẹnìkan ṣẹ̀ mí, ah, Òkúta kan bọ́ sẹ́yìn kùlé ẹyin ẹ̀dìyẹ mi lánàá. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ́ kí n ṣọmọ àlè, ó yẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn. Àpótí ẹ̀rí kó lọ kọlu bàbá wọn, kó lọ kọlu ìyá wọn, kó lọ já sí wọn láì, kó lọ jálù wọn láì, kó lọ já sí ọ̀dẹ̀ wọn. Gbogbo ẹni tó bá ti kọlu àpótí ẹ̀rí, ó máa ń kú ni o. So gbogbo ẹ̀yin onítùkùtù àtẹ̀yìn tí ẹ kẹ́ kí n farabalẹ̀ kẹ́ tó máa sọ̀rọ̀, inú mi dùn pé àwọn abiyamọ gbọ́ message tẹ̀ ṣe, wọ́n dẹ̀ ti fún yín lésì. Nǹkan tó calm me down nìyẹn o. Nǹkan tó calm me down nìyẹn. Ẹ̀yin tẹ́ kàn tẹ́ lọ́ misjive, àṣe fídíò, àṣe fídíò. Ṣé mo show location ni? Ṣebí location náà ni àwọn brother wa kan ti padà dárúkọ yẹn. Mi ò show location, mi ò sọ bí tá wà. Mo kàn show location pé ẹ̀yin èèyàn wa, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣọ́ wa dé wa ti débí o, ṣùgbọ́n a ò lè ṣe fídíò, kò tí ì sí nǹkan rẹpẹtẹ o, ẹ jẹ́ ká yára mọ́ṣẹ́ o, nǹkan kan. Mo dẹ̀ kó ń bẹ̀ láàrin ìṣẹ́jú 5, ẹ ti sáré ń pè, ẹ ti sáré ń sọ̀rọ̀, ẹ ti sáré ń ṣe audio. Àwọn wo wá ní àpótí ẹ̀rí tẹ ní pé kí nǹkan jálù? Àwọn wo làpótí ẹ̀rí? Àwọn wo ni bàbá àpótí ẹ̀rí kan tó jẹ́ media tó pe rẹ̀ ń wòlíì? Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́ o, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́ o. Ẹ lè máa wò pa kéré, ṣùgbọ́n tẹ bá ẹ odò téèyàn bá fojú ré náà, ó máa ń gbéni lọ ni o. Àwọn wo lẹ́ ń sọ pé ẹ máa lọ bá ń lé? Anywhere àtẹ bá wà, á máa wá yín kàn kíní kan lórí kíni, lórí Yorùbá Nation tá à ń ṣe yìí náà ṣá, àbí Yorùbá Nation míì ni ẹ̀yin ṣe ni? A ti ṣe fídíò níwọ̀nba, ọ̀dẹ̀ ti sọ àwọn ni wọ́n ti ṣèpàdé. Ṣé mi bá yín ṣèpàdé ni? Wòlíì lèmi, ìpàdé àwọn wòlíì lèmi lè lọ. Èmi ṣèpàdé warrior, àbí mo ṣèpàdé jagunjagun, àbí mo ṣèpàdé kílẹ̀ ń pè ìpàdé media rí ni? Ẹ mọ iye àwọn tẹ́ ń pera yín sí media náà, ẹ̀yin tẹ́ ń ṣe media náà lẹ́kúnkún tu. So tó bá ń sọ pé ìpàdé wòlíì, ẹ̀hẹ́n, ẹ̀rí mi bẹ̀. Tó bá ní wòlíì, àwọn wòlíì kan jáde fún Yorùbá Nation, máa jáde. Ẹni ọ̀dà wọn, mo kàn contribute ni pé kó má wọlé, kó má tọwọ́ mi bàjẹ́, kí nǹkan má máa ṣẹlẹ̀ lẹ́ǹkùlé mi, kí má dá sí. Ìṣe ìpàdé media mélòó ni mo fẹ́ lọ? Mi ò gbọ́ pàdé tẹ ṣe, mi ò mọ̀ nǹkan tẹ ṣe, mi ò mọ̀ pọ̀ sọ pé kó má ṣe fídíò. Mo dẹ̀ díbẹ̀ nìyẹn. Ẹnìkan ló kọ́kọ́ fún mi lára, mo rò pé yẹn ń ṣeré ni. Mo ní òkè, má jẹ́ kí n show location, má jẹ́ kí n sọ bí tá wà, má jẹ́ kí n show ojú àwọn èèyàn. Mo dẹ̀ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá àti wá dúpẹ́ o. Àwọn tó sọ pé àní lè ṣe ilé kò, àdúpẹ́ o, àti wá o, Èkó ti gbàlejò wa o, kò sí wàhálà, àlàáfíà la wà o. Mo dẹ̀ kú òun bẹ̀. But àwọn kan ṣá alásọjàm, ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ, ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ọmọ àtironi tó lọ ń ra bàtà fún ìyá ẹ̀, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Mo ti sọ pé nínú Yorùbá Nation yìí, ó pín sí mẹ́ta. Yorùbá Nation pín sí mẹ́ta. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ tẹ́ wà ní Gàndò lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ fún praise and prayer program tẹ́ lọ ṣe. Lágbára Ọlọ́run, àwa náà ti débẹ̀, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ò understand the reason tá a fi wá bẹ̀, ṣùgbọ́n ṣá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo àwọn ọmọdé tiwa náà tí à ń bá bọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, a dúpẹ́ pé àwa náà, Ọlọ́run kà wá yẹ. Gbogbo ọmọ ọkọ Yorùbá lọ́dẹ̀ ń retí níbẹ̀. So àwọn tí ò bá lè lọ, wọ́n á fi yàn ránṣẹ́ síbẹ̀. Gbogbo ilé ò gbọ́dọ̀ dá lẹ́ẹ̀kan náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ara nǹkan tá à ń sọ náà nìyẹn pé gbogbo community vigilante, gbogbo community security tá a fẹ́ bẹ̀rẹ̀ náà, tá a bẹ̀rẹ̀ yìí náà, ẹnìkan láti inú ilé kan ó máa jáde wá, ẹnìkan á jáde wá láti inú ilé kan, á wá join àwọn ọmọdé. Bá ṣe máa máa ṣe nìyẹn, shifting la dẹ̀ máa máa ṣe. Lágbára Ọlọ́run, ogun ò ní jà wá, ogun ò ní jà wá. So a dúpẹ́ pé àwọn èèyàn wa wọ́n ti wà níbẹ̀, wípé báwo ni ilẹ̀ Yorùbá ṣe fẹ́ nítumọ̀. Bọ̀ kí n tó sọ ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lénìí, mo fẹ́ sáré sọ story kékeré kan. Mi ò fẹ́ kó dàbí bí wọ́n ṣe àwọn tó bá ṣẹ́rí topic ta ló lénìí pé ẹ má bà Yorùbá Nation jẹ́ fún wa, torí àti débi tá à ń lọ. Any moment from now, ẹ máa gbọ́ ìró hallelujah tó máa la ayé já. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí á ti máa yí àwọn olóyè. Any moment from now, ẹ máa gbọ́ ìró hallelujah, ìró hallelujah, ìró èyí tó máa la ayé já, tó máa la ayé kanlẹ̀, táwọn doubting Thomases tí ẹnu wọn á pamọ́, ẹnu wọn á pa kẹ́kẹ́. Ẹ máa ráwọn tí ẹ ò mọ̀ pé Yorùbá Nation gan ni wọ́n, táwọn gan máa jáde báyìí. Àsìkò tí àwọn politician ìkà tó máa bẹ̀rẹ̀ sí ní gbàdájọ́ la wà yìí. Ẹ tẹ́ ẹ̀dẹ̀ ní rí, ẹ ní rí ìbínú Ọlọ́run tó ń kọlù wọn. Àsìkò yẹn la wà yìí. Àwọn politician òdodo, àwọn baálé òdodo tí ń ṣe àwọn baálé èké, àwọn baálé original baálé tí ò ń ṣòwò ló ń wá kiri tọ́ láwọn náà ń jagun ìlú, àwọn baálé gidi, àwọn ni mò ń sọ̀rọ̀ ń pa wọn. Yá, àwọn baálé tí ò ń gbàbọ̀dè àtàwọn ọba tí ò ń gbàbọ̀dè, àsìkò tẹ́ máa rí wọn tó máa jáde tán la wà yìí. Bẹ́ẹ̀ ni.
Àsìkò tẹ máa rí wọn tó máa jáde tán la wà yìí, because Yorùbá ò lè ṣerú anybody mọ́. But mo fẹ́ ká fi ọgbọ́n tó ìgbàgbọ́ ni mo ṣe lò pé ẹ má ṣe bà Yorùbá Nation yìí jẹ́ fún wa. Àwọn wo ni mò ń bá wí gangan? Èèyàn wà ní diaspora, ó wà nínú kinní kan meeting, ó wà nínú kinní kan meeting. Ṣé Yorùbá Nation jẹ́ property family anybody wa ni? Yorùbá Nation is not the anybody property now. Yorùbá Nation túmọ̀ sí pé kó ní kálukú jà fórí ẹ̀, kó ní kálukú jà fún àdúgbò ẹ̀, kó ní kálukú jà fọmọ ìyá ẹ̀. Nǹkan tó ń jẹ́ Yorùbá Nation nìyẹn o. Nǹkan tá a dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. So à ń dira wa lámùrè, kógun má tẹ̀yìn wọ, kómi má tẹ̀yìn wọ̀ bí wọ́n ègbin wa lẹ́nu, kógun má tẹ̀yìn kùlé wọlé. Ìyẹn làwọn ń sáré ẹ̀ lórí la fi ń pariwo Yorùbá Nation. Mo gbàgbọ́ pé ó ń yé wa, bó ti yẹ pé kò yé àwọn kan, kò dẹ̀ lè yé wọn tó fi máa yé wọn, kò lè yé wọn tó fi máa yé wọn. A ti sọ wípé èṣù burúkú abèpè wọ̀rọ̀kọ̀jọ̀, wọ́n ti rán níṣẹ́, ṣùgbọ́n kò ní ráàyè lọ́dọ̀ tèmi. Gbogbo wa pátápátá tá à ń ṣe media, gbogbo wa ló dámọ̀. So tó bá ti ṣaṣẹ́ yẹn náà, àwọn kan ló jẹ́ kòròfo èèyàn, àwọn àgbá òfo èèyàn tíṣẹ́ yẹn máa kọ́kọ́ mú. Tó bá ti mú wọn tán, á wá darí wọn wá bá ẹ. Ẹ nǹkan tí mo torí ẹ̀ fi ṣọ́ọ̀ṣì sílẹ̀, tí mo torí ẹ̀ resign Yorùbá Nation, pé àtúnṣe ìlú mi ni mo fẹ́, ìlú mi ni mo fẹ́ máa gbàdúrà fún, ẹ jẹ́ máa lọ. Tọ́lọ́hun ò dẹ̀ dojú tì mí, tọ́lọ́hun ò bójú mi jẹ́, tẹ́nìkan wá gbẹ́nu ẹ má jẹ́ ń sọ̀rọ̀ sí yín. Ó yẹ kí n sọ̀rọ̀ burúkú sí yín ni o. Máa tó lọ dárúkọ àpótí ẹ̀rí yẹn. Ẹ ṣe jàre, love you too, Peter Oyè Ọ̀nàkọ̀yà, thank you, sir. Ó yẹ kí n sọ̀rọ̀ burúkú, kí n sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú gidi ló yẹ kí, ó yẹ kí n ṣí sàmù sọ̀rọ̀ òdì sí yín ni. Ẹ̀yin tẹ́ lọ dárúkọ mi, tẹ́ lọ sọ pápótí ẹ̀rí kan wà Nàìjíríà, ó ń ṣe media, ó ti lọ ń cover àwọn níbi tó ti sọ pé kó máa cover anybody. Ṣé mi wá jẹ́ traitor? Wẹ́, ẹni tó bá lọ̀rọ̀ kò ní ṣaláì gba ọ̀rọ̀ ẹ̀ tó bá ti tásìkò. Ẹni tó bá ní ọ̀rọ̀ kò ní ṣaláì gba ọ̀rọ̀ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. God will proud of you too. Àwọn tí wá ń fẹ́ wa, báwọn kan ń bù wa, àwọn kan sì máa fẹ́ wa. Ẹni tí tiẹ̀ bá ti bàjẹ́, wọn dẹ̀ máa wẹ́ ní ìkúnra. Èèyàn wà nílùú òyìnbó, sọ pé ó gbádùn náà. Ṣé ìlú òyìnbó wá jẹ́ ibi tẹ́nìkan òde rí ní àbó jẹ́ ẹ̀fọ̀n? Tó bá yẹ pé bẹ́ẹ̀ ń ṣe lọ làwọn náà làwọn kan, bẹ́ẹ̀ kan ṣe lọ, kò í ṣe gbogbo èèyàn tó àwọn èèyàn gidi wà ń bẹ̀. Tó bá yẹ pé bẹ́ẹ̀ kan ṣe lọ làwọn kan náà ṣe fẹ́ ọ́zù lọ, la ṣe fẹ́ ta lé ta ọ̀nà ẹ́. Kò tí ẹ̀ wá ṣàwá tó jẹ́ pé bàbá wa jẹ́ citizen, tá a fẹ́ lu ẹsẹ̀ lé wá ti dé lọ́nà, ẹ̀ máa gapá, ẹ̀ máa gapá, ẹ̀ máa sọ̀rọ̀ tí ò yẹ kó jáde lẹ́nu yín. Àbábá àpótí kan wà ní Nàìjíríà, ẹ tètè sọ fún gbogbo èèyàn o, ẹ tètè sọ fún gbogbo èèyàn, ó ti fẹ́ máa lọ máa record. Irú ọ̀rọ̀ wo ló ń sọ? Irú ọ̀rọ̀ èmi ò mọ, mi ò rójú bàbá yẹn, mi ìdẹ̀ mórúkọ ẹ̀, but àwọn àgbàlagbà, àwọn abiyamọ gidi tó lọ́pọlọ, tó ní sense, wọ́n ti pè mí pé kí n má sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn. But fídíò yẹn wà lọ́wọ́ mi. But wọ́n tó bá sọ pé kápótí ẹ̀rí kó kọlù ẹ̀, á kọlù ẹ̀ náà ni. Wọ́n tó bá sọ pé kápótí ẹ̀rí kó kọlù ẹ̀, á padà kọlù ẹ̀. Àpótí ẹ̀rí á padà kọlù ẹ̀ náà ni. Ẹ máa padà stroke ni. Kí ni gbogbo rádaràda kẹ́ máa kàn máa sọ̀rọ̀? Ẹ̀yin náà lè ń da Yorùbá Nation láàmú. Ọ̀rọ̀ kékeré ò tí ì ní ṣẹlẹ̀, ẹ máa ti fẹ́ lójú. Ọ̀rọ̀ kékeré ò tí ì ní ṣẹlẹ̀, ẹ máa ti bẹ̀rẹ̀ sí ní parọ́. Bẹ́ẹ̀ ṣe lọ parọ́ mọ́ mi yalé náà nìyẹn, bó ti gbàbọ̀dẹ̀ fún ṣe Sunday Igboho. Bẹ́ẹ̀ ṣe fẹ́ rope ọ̀rọ̀ kékeré ṣe láàrin brother wa Mr Saheed Bọ̀tá àti brother Koiki. Bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ́ di nǹkan míì náà nìyẹn. Ẹ ẹ̀ẹ́dẹ̀ lè ṣe tó bá dójú ẹ̀ ń sìn àníírí yín ta, ẹ máa tọ̀ sí ṣòkòtò nu AC tẹ wà ní. Ìyẹn tí mi inú yín, ẹ̀yin ọ̀dàlẹ̀ bá rí AC rí, ẹ̀yin amúniṣisọ yìí. Àwọn ọmọdé ni mo kọ̀ọ̀kan fẹ́ sáré bá sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká gbà wọ́n láàyè láti bà mission yìí jẹ́ mọ́ wa lọ́wọ́ o. Ṣé wọ́n wọ wèrè ní láti ìgbà tí àpótí ẹ̀rí ti ń ṣètò? Ojú òní tí ń jàre. Abdulsalam Ọmọlọ́lá, wọn ò pẹ́yìn tèmi wà ń bẹ̀. Àwọn ìyá mi ti dá wọn lóhùn lamẹ́ríkà. Amẹ́ríkà ló ti ju message òfò. Èmi ni mo mọ message tí mo gbọ́ pé ọmọdé kan tó bá rí ń bẹ̀, ọmọdé kan ò ní débẹ̀, kò sí nǹkan kan, wọ́n ti dabẹ̀ wọ́n ṣe. Mo dẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ ní ẹ má ṣe fídíò. Wọ́n ní pé mídíò ẹ rí pé media kan kò ṣe fídíò bẹ̀, pé a gbọ́dọ̀ ṣe fídíò. But ok, mo dẹ̀ bọ́ sábẹ́ igi kan, mo dẹ̀ sọ̀rọ̀, mo ní kẹ́lẹ́ mo pa wá ẹ orí canopy. Mi ò sọ location tá a wà, ẹnu mi kọ́ ló ti kọ́kọ́ gbọ́ location up till now.
Mi sọ location bíi táwa. Kí ni mo wá fi record yìí? Kí ni mo fi jẹ́ politician? Tó bá kàn ti mú yín síbì kan, tẹ bá kàn ti ń wish láti ní post overnight, ẹ kàn máa ṣáà máa kàn máa tẹ̀lé lójú báṣubàṣu, ẹ má sọnù. Ẹ mọ nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, abẹ́rò pé rádaràda tẹ̀ ń bá káàkiri. Ẹ wo, ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ bọ̀rọ̀ lọ lẹ́ni. Àwọn ọmọdé ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí gbogbo community ready. Ẹ jẹ́ kí gbogbo community ready, kí gbogbo community ready. Ẹ gba ọlọ́dẹ, ẹ gba ọlọ́dẹ sí gbogbo community. Bẹ́ẹ̀ ni. Then àwọn ilé tó wà ní community yẹn, ẹ jẹ́ kẹ́nì kankan nínú family, ẹ jẹ́ kẹ́nì kankan tó bá lọ́mọkùnrin tó bá tó gbangba sùn lọ́yẹ̀ ni òye, tó bá mọ̀ pé mi òun ò gbé, kó má bọ́ ta o. Bọ̀tí tó bá mọ̀ pé mi òun gbé, ẹ jẹ́ kó bọ́ ta. Ẹ dì wọ́n láwùrè. Ilé kan, akọni ọmọ kan kó bọ́ síta, kó dúró táwọn ọmọdé, kọjọ máa ṣọ́ àdúgbò. Àwọn ìyá wa ò gbọ́dọ̀ sáré kàbàkàbà, àwọn bọ̀dá wa ò gbọ́dọ̀ sáré kàbàkàbà, ogun ò gbọ́dọ̀ wọlé káwọn èèyàn wa mọ́lé. Ìyẹn làwa ń sáré ẹ o, ìyẹn làwa ń sáré ẹ kiri o. Àráyè òṣì, àráyè rádaràda, àráyè irọ́ kẹ́kọ̀ọ́ máa parọ́ kiri. Bẹ́ẹ̀ ṣe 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 náà nìyẹn tẹ fẹ́ dàárín alàgbà Chief Sunday Igboho rú pẹ̀lú Ìbà Gani Adams. A mọ̀ pé èèyàn kì í mọ̀ ní kórí má mì. Àwọn nǹkan kan lè ti ṣẹlẹ̀ láwọn ibì kankan nínú ọ̀rọ̀, nínú ìṣe, ṣùgbọ́n wọ́n ti parí ẹ̀. Ṣé kọ́ máa jà náà lẹ́fẹ̀ẹ́ ni, àbí kí àlàáfíà jọba? Ẹ má ìtẹ́ lọ ṣe ní ọ́fíìsì ìjọsí pẹ̀lú wa ọ̀dàlẹ̀ yín tẹ jẹ́ káwọn ọmọ bàbá Gani Adams kọ́ máa kọlu àwọn ọmọ bàbá Fáṣẹ̀hùn tó ń wọnú ilé onílé, tó ń gbé odidi gédé ọkùnrin bá lé ilé, tó ń gbé jáde, tó ń fi ọ̀bẹ la ìfun ẹ̀, tó ń la ìfun ẹ̀, tó ń yọ ìfun ẹ̀ síta nílẹ̀ Yorùbá kan náà, Yorùbá sí Yorùbá. Ẹ má gbé yẹn wá sí Yorùbá Nation, àrà ló máa pa gbogbo yín dànù. Ọlọ́mọlú ló máa ròyìn lọ, orò ló máa gbé yín lójú oorun. Ẹ bójú oorun sọdá odò ní gbogbo ẹ̀yin tẹ́ bá wà níbí nínú Yorùbá Nation yìí tó yẹ pé dáadáa lẹ fẹ́ máa ṣe káàkiri. Ẹni tó bá ọ ní onílùú ò ní fẹ́ owó, onílùú ò ní fẹ́ ó tú. Ẹni tó bá ń ṣiṣẹ́ kárakára lé nǹkan lórí kò ní fẹ́ kó bàjẹ́. Tí nǹkan bá tiẹ̀ kú díẹ̀ kó bàjẹ́, ó yẹ kó pè ní pé ah, àwọn èèyàn ti pè mí, wọ́n ti ní kí n má ṣe fídíò yẹn mọ́, mi ì dẹ̀ ṣe mọ́. Just little report ni mo kàn ṣe, ẹ dẹ̀ fẹ́ sọ́ di nǹkan mi mọ́ mi lọ́wọ́. Àpótí ẹ̀rí kan wà Nàìjíríà, ó ti lọ síbi táwọn ọmọ ọdẹ wà. Mélòó nínú yín la rí Ìmẹ̀kọ, one among the strongest rally tó ṣẹlẹ̀, tó fẹ́ sọ di nǹkan mọ́ wa lọ́wọ́, tó fẹ́ fi stop Yorùbá Nation? Mélòó nínú yín la rí kó yọjú? Ẹ mọ pátá akóni. Nǹkan tí mo torí ẹ̀ resign ní church tí mo wà, tó ti fi mí ṣe general prophet fún church tó ní ní Ghana, tó ní ní Amẹ́ríkà, tó ní ní London, tó wà káàkiri, tí mo filẹ̀ torí pé ọ̀rọ̀ Yorùbá jẹ mí lógún. Ìwọ kan wá wà déédéé lànà sọ̀rọ̀ anyhow. Ẹ wà very careful. Àwọn ò láwa léegun lápá, àwọn ò láwa ní nǹkan kan o, ṣùgbọ́n ṣá, ẹ̀rí tẹ́ dárúkọ yẹn, ẹ̀rí yẹn máa pẹ́ẹ́ tí ẹ̀ dárúkọ ẹ̀ lásán yẹn máa mọ̀ gbóná nínú ilé yín. Àti bàbá tó sọ̀rọ̀ yẹn, wàá rí problem, wàá rí àpẹẹrẹ. Lóòótọ́ wọ́n ti ní pé kí n gbójú ń bẹ̀ bọ̀, wàá rí àpẹẹrẹ pé wọn kì í ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ síyàn lágbára Ọlọ́run. Ẹ kàn máa blackmail anybody anyhow. Iṣẹ́ ń ṣe tẹ́ kọlu Awíkonko, tẹ́ tì sígbó. Mo dẹ̀ fàdúrà, mo fàsìkò yìí mo fi gbàdúrà fún bọ̀dá yẹn, tọ́lọ́run bá fẹ́, á padà sí normal position yẹn padà. Téèyàn bá tiẹ̀ ń ṣe mistake, kẹ́tì ẹ̀ pé sákèsí, kẹ́tì ẹ̀ show love, kẹ́tì ẹ̀ wo nǹkan tó ti ṣe, kẹ́tì ẹ̀ fi kí, kẹ́tì ẹ̀ fi fàdìde padà. Irọ́ ni bẹ́ẹ̀ ṣe máa tì wọ́n ṣubú. Ẹ̀ẹ́dẹ̀ lè dá ṣe, mélòó lẹ́ lè ṣe? Tó bá dẹ̀ dàbẹ́ ni pé bóyá irọ́ ni mò ń pa, àwọn àgbàlagbà tí ní kí n má sọ̀rọ̀ sẹ́ni tó forúkọ mi ṣe fídíò, tó forúkọ mi ṣe ọ́díò, pé kó máa ṣépè fàpótí ẹ̀rí, pé kápótí ẹ̀rí ṣú àpótí ẹ̀rí ilé àwọn kó ṣubú lu àwọn lórí. Á dẹ̀ ṣubú lu yín lórí bẹ́ẹ̀ ṣe tọrọ yẹn ni. Kò ní ṣubú lèmi lórí, kò ní ṣubú lu gbogbo àwọn tó ń gbọ́ mi lórí, á ṣubú lu yín lórí. Wọ bàbá tó sọ̀rọ̀ yẹn, tó bá dẹ̀ rú ẹ lójú, tún ṣe ọ́díò mi, ṣáà make sure pé ó tún bọ́ síbi tí mo ti máa rí. Ọlọ́run tí ò yọ kóńdó kó tó yẹ̀yẹ́ Gòláyàtà tó wọn àti gbogbo agbára àti gbogbo aṣọ ogun àti gbogbo ìbọn tó wà lọ́wọ́ ẹ̀. Lórí ilẹ̀ kọ́ ló ń tẹ̀ ní abó kì í mú mi. Ṣèbó ń gorí àyà obìnrin, ó dẹ̀ ń já táwọn ń jẹ́pọ̀ ń jẹyọ̀, atẹ́gùn dẹ̀ ń fẹ́ sí ẹ lára, á bá ẹ̀. Irú rubbish wo nìyẹn? Be who you are, whatever you are contributing now. Àwọn kan ti ń ṣe kẹ́ tó débẹ̀, kì í ṣe kẹ́ débẹ̀ kẹ́kàn máa tẹ̀lé ṣàwṣàw, ẹ kàn máa sọ̀rọ̀ anyhow. Àpótí ẹ̀rí kan wà Nàìjíríà, wọ́n ti lọ síbi tí àwọn ọmọ wa wà, wọ́n ti lọ ń cover wọn. Àwọn oníradàradà ẹ ní rí draw. Gbogbo ẹ̀yin tẹ́ ní mind, Pé position lẹ̀ ń bàbọ̀ nínú Yorùbá Nation. Gbogbo àwọn ọmọdé tó ń jìyà káàkiri, tó ń suffer kiri inú igbó, ìgbéyàwó ẹlòmíì ti dàrú, Ọlọ́run ló ń bá tó lọ́wọ́. Ìyàwó ẹlòmíì ti sá lọ, ìyàwó ẹlòmíì ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde ló wà báyìí lórí ọ̀rọ̀ struggle yìí. Ìwọ kan á jókòó síbì kan wá ní pé torí pé òun fowó kan lẹ̀ ń dáwó kan bì kan, wọ́n máa sọ̀rọ̀ anyhow. Wọ́n ti ní kí n má sọ̀rọ̀, wọ́n ti ní kí n má sọ̀rọ̀, bọ̀ mo yànda ilé ọwọ́ Ọlọ́run. Àgbà tó ju àgbàlagbà lọ, mo fà ẹ́ lé kóòtù ẹ̀ lọ́wọ́. Tó bá yẹ pé nǹkan tó tọ́ sí mi ló fi lọ mí yẹn, wàá rírú ẹ̀ níbikíbi tó lè ń kó wa, nǹkan kí nǹkan tó lè ń kó máa ṣe, nǹkan tí ò ń ṣe tiẹ̀, wọ́n á fi lọ ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ń pa mi. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ sọ o, ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ sọ. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ ìtàn ọkùnrin kan náà. Ọkùnrin yìí jẹ́ jagunjagun, ọkùnrin yìí jẹ́ jagunjagun, ó jẹ́ olórí ogun. Ó ti wá fi ìlú ẹ̀ sílẹ̀, ó ti ṣọdẹ lọ sílùú àjèjì, ó ti bá iṣẹ́ lọ sílùú àjèjì. Ìgbà tó wá dé ìlú yẹn, wá gbọ́ pé ogun ti wọ̀lú òun. Ẹ jọ, gbogbo ẹ̀yin ọmọdé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá náà, ẹ tẹ̀lé mi ká lọ. Ìgbà tó wá dé ìlú àjèjì, wá gbọ́ pé ogun ti wọ̀lú òun, wọ́n ti fẹ́ máa pa àwọn bàbá wọn, wọ́n ti ń pa àwọn ìyá wọn, wọ́n ti ń súnmọ́lé òun náà. Ah, wọ́n ti fẹ́ kó ogun wọ̀lú kẹ̀. Gẹ́gẹ́ bí jagunjagun, ọkùnrin bá pe gbogbo àwọn ọmọ ogun ẹ̀, ó lóun fẹ́ lọ ṣe surveillance. No problem, àwọn olùsìgbìmísọ́lá àwọn lè ráyè lọ́dọ̀ tiwa. Àwọn ní kẹ́ bá wa kìlọ̀ fún kọ́ mọ̀rú àwọn ọ̀rọ̀ tó máa máa sọ, kọ́dẹ̀ máa tó máa máa sọ̀rọ̀ sí. Tẹ́ bá gbọ́ nǹkan pa ìyẹn, ẹ kọ́kọ́ ṣe research lé lórí. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ọkùnrin yìí ó wá lóun á lọ sílùú yẹn, òun á lọ ṣe surveillance, òun á lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ìgbà tí ọkùnrin yẹn wá dé ìlú ẹ̀, ó wá rí bí àwọn ọ̀tá bó ṣe ń ṣe àwọn ọmọ ìyá òun. Ó wá fẹ́ lọ sí camp láti lọ sọ fáwọn ọmọdé ní camp wọn pé ẹ wá o, mo kàn wá wo bí nǹkan ṣe rí ni o, nǹkan tẹ̀ ń là kọjá, mo fẹ́ mọ bó ṣe rí ni o. Mo máa pàṣẹ ń sìn àwọn ọmọdé tó kù tó jẹ́ ọmọ ogun tèmi náà, wọ́n máa wá join yín o. Kí lọkùnrin yìí sọ̀rọ̀ yìí sí? Bó ṣe lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ìlú ẹ̀ nìyẹn, ó fẹ́ lọ empower wọn, ó fẹ́ lọ fún wọn lágbára sí agbára tán ní, ó fẹ́ lọ wo strength wọn bó ṣe tó àti àwọn tóun tún máa pè wọlé fún wọn sí i. Ìgbà tọkùnrin máa débẹ̀, báwọn ọmọdé ìlú ẹ̀ ṣe rí wọn ọ̀dà mọ̀ tó rópẹ́ tó ti kó nílé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ yá mi létí, òwe lọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi fi ọgbọ́n Ọlọ́run tú. Bí àwọn ọmọ ìlú ẹ̀ ṣe rí pé ó dé báyìí, wọn ò mọ̀ pé ó wá gbèjà wọn ni, ṣùgbọ́n torí pé ó jẹ́ jagunjagun, ó dẹ̀ wọṣọ jagunjagun. So the next thing tí àwọn ọmọ ìlú ẹ̀ tó jẹ́ ọdẹ ṣe ni pé wọ́n súnmọ́, wọ́n attack ẹ̀, wọ́n dẹ̀ pa. Bó ṣe lè ń kó lórí jẹ́ ọ̀gá ogun tó kò lágbára tó, tó bá bọ́ sáàárín àwọn ọmọ ogun 200, tó bá jẹ́ confam ọmọ ogun, mi sọ fake o, tó jẹ́ confam ọmọ ogun tó múra ogun, tó gbé nǹkan ogun sára, tó jẹ nǹkan ogun, 200 lórí ìwọ nìkan ò lè escape ẹ̀. Tó o plan fún, tó yẹ pé o kàn fẹ́ lọ bá wọn ṣeré, o fẹ́ lọ múnú wọn dùn ní, o lọ pé o fẹ́ lọ jagun, tó bá kó sí wọn lọ́wọ́, tó bá mú ẹ sọ́wọ́, wọn á pa ẹ́. Láàárín 200, àwọn lè dẹ̀ lé ní 3,000. Bó ṣe bò nìyẹn o, lọ́ba pa. Meanwhile, ẹni tí wọ́n pa yìí, ó fẹ́ lọ sọ fún wọn tẹ́lẹ̀ ní wípé ogun tẹ́ ẹ rò yìí, òun ti lóroscope gẹ́gẹ́ bí jagunjagun, ogun yìí ju nǹkan tẹ́ ẹ lérò lọ. Òun ti bá yín pé àwọn ọmọ ogun wọn ń bọ̀, but òun fẹ́ mọ level tẹ́ wà. Ǹgbà táwọn ọmọ ẹ retí ẹjọ́ kìíní, ẹjọ́ kejì, ẹjọ́ kẹta, tọ̀ rí pé bó lọ̀gá àwọn lọ. Ọba ní ibi báyìí ló dágbére pé òun fẹ́ lọ ṣe survey lórí ogun táwọn ọmọ ìlú òun ń jà, kóun lè mọye battalion tóun máa ṣí lọ síbẹ̀. Ah, kí ni ká ti gbọ́? Báwọn ọmọ ogun ẹ̀ náà ṣe lọ nìyẹn. Lọ́ba rí bí wọ́n ṣe ṣe ọ̀gá wọn, wọ́n ti ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n ti faṣọ ẹ̀yà ẹ́. Àwọn yẹn bá padà sílé. Àwọn ọmọ ogun tí ọ̀gá sọ pé àwọn fẹ́ lọ gbèjà, pé àwọn fẹ́ wá pè wá fún, ọmọ àti pa ọ̀gá. Àwọn ọmọ ẹ̀ kí ló gbọ́ yìí sí? Ah, wọ́n pa ọ̀gá kẹ̀. Bí gbogbo wọn ṣe ya lọ ojú ogun nìyẹn. Àwọn tí ọ̀gá wọn fẹ́ lọ gbèjà, tó fẹ́ wá pè wọ́n fún láti lọ kọ̀yà fún, nígbà táwọn máa débẹ̀, wọ́n rí pé ó ti pa ọ̀gá wọn. Wọn ò tiẹ̀ fi kan ṣe méjì. Lóòótọ́, àwa lọ̀gá fẹ́ lò láti gbè yín níjà lórí ogun yìí, ṣùgbọ́n ọ̀gá tó fẹ́ lò wá fún yín lẹ ti kọlù yìí, olórí ogun wa lẹ́pa. Làwọn náà bá fèsì wọn, bó ṣe lẹ́fù àwọn náà nìyẹn. Gbọ́ dáadáa, ipòkípò tó lè ń kó wà, ẹ̀mí ènìyàn gbọ́dọ̀ jọ ẹ́ lójú. Àdìsóbọ̀, thank you.
Ẹ̀mí ènìyàn ó gbọ́dọ̀ jọ ẹ́ lójú. Ó kàn gbọ́dọ̀ máa lánú gbàgàgbàgàgbàgà léèyàn lórí. Bẹ́ẹ̀ ṣe ni tó ń bú gbogbo àwọn politician wa tó wọ́n ṣe ẹ̀rí kí n bú ẹnìkan ni ó ti ẹ̀dẹ̀ wò yàn kó tó máa sọ̀rọ̀ sí. Irú ẹni tó fẹ́ sọ̀rọ̀ sí, ṣérú ẹ̀dá tó jẹ́ nìyẹn ṣá? Ẹni tó fẹ́ máa yọwọ́ ẹ̀ṣẹ́ sí, ṣé yẹ̀ṣẹ́ yẹ̀ṣẹ́ ni ṣá? Kó tó máa bẹ́. Mo fẹ́ kí gbogbo àwọn tó jẹ́ ọmọ Yorùbá kó súnmọ́ mi lẹ́nìí, kó gbọ́ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Kò dá kí èèyàn wà kó má lẹ́kọ̀ọ́ o. Ẹ lọ wo gbogbo àwọn tó jẹ́ sọ́jà gidi tí wọ́n padà dènìyàn ńlá, tí wọ́n di ọ̀gá, tí wọ́n control, tí wọ́n dẹ̀ jèrè iṣẹ́ jagunjagun. Àwọn lè máa gbọ́ "Obey first, then complain." Kí ló ń obey? They obey instruction. They don't obey rubbish. They don't obey jargons. They don't obey misinformation. Information gidi ni wọ́n máa ń obey. Ọ̀gá gidi ni wọ́n máa ń obey. So ìdí tí mo fi sọ pé àwọn ọmọdé wa gbọ́dọ̀ wà very careful nìyẹn. À ń pe kinní kan ní entertainment. Mo fẹ́ túmọ̀ entertainment fún wa lẹ́ni. Entertainment, ṣe mọ̀ pé ó pín sí mẹ́ta. Wọ́n ti fi entertainment, wọ́n ti fi enter ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa nílẹ̀ Yorùbá. Entertainment, ẹ máa gbọ́, enter, that means ẹ wọ inú ibì kan. Wọ́n ti wọnú àwọn èèyàn wa. Àwọn ẹlòmíràn láwọn ń ṣe entertainment. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan nìkan làwọn òyìnbó fi wá bá tiwa jẹ́ o. A rẹ̀ gbọ́dọ̀ tún ayé ara wa ṣe. A gbọ́dọ̀ wà very careful. Wọ́n ti enter ọ̀pọ̀lọpọ̀. So gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, wọ́n ti enter ẹ ṣe tí kò tí ì lọ. Wọ́n ti enter ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa. Tá bá sọ pé entertainment, ẹ jẹ́ kí n túmọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ fún yín. Number one, first statement nínú ẹ̀, ọ̀nà mẹ́ta lẹ́ entertainment pín sí. Enter, they came with strange information, they came with strange doctrine, they came with strange religion, they enter us. Jàǹbá tí entertainment ṣe fáwọn jagunjagun, gbogbo ọmọ Yorùbá yín ni mò ń bá wílé ni mo lọ́rọ̀ pẹ̀lú yín. Nǹkan tí wọ́n dẹ̀ fi entertainment tó fi ṣe láàrin wa ni mo fẹ́ tún fún wa yìí. They enter us, they tame us. Tame inú entertainment yẹn, entertainment, after they enter you, they tame you. When they tame, tame is a word derived from obtain, obtainance. Láti obtain nǹkan, ó túmọ̀ sí pé láti já nǹkan gbà, láti gba nǹkan, láti gba nǹkan. Ẹ tún wá, ẹ bá mi wo dictionary ẹ. Entertainment, wọ́n enter, wọ́n obtain, wọ́n wá yọ ob yẹn kúrò. Òyìnbó, wọ́n yọ ob yẹn kúrò. They enter us, they tame us to tame us. Entertainment. Then ment ẹ̀yìn ẹ̀, ó túmọ̀ sí maintenance. They enter you, they obtain you and they maintain you to sustain themselves. Ṣẹ́rí, a gbọ́dọ̀ wà very careful, gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá nítòótọ́ níbi tọ́rọ̀ dé yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé, mo dẹ̀ fẹ́ sáré kọ́ wa ní kíni kó tó ṣẹlẹ̀, tó fẹ́ ṣẹlẹ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀, ẹ̀ dẹ̀ máa rápẹ̀rẹ̀. Gbogbo àwẹ̀ ọjọ́ 3, àdúrà tá à ń gbà kiri kò já sásán o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń support wa fún ọmọdé, àwọn Grassroots Hunters Farmers Welfare Initiative International Organization, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ó kéré ó pọ̀, àtòní 5,000, àtòní 100,000, àtòní 50,000, lágbára Ọlọ́run, ẹ̀ ní wówó tì, ojú ò ní tì yín, ebi àárọ̀, ebi ọ̀sán ò ní pa yín, ebi alẹ́ ò ní pa yín. Ẹ̀yin tẹ́ ń bá wa dá sí ìtọ́jú àwọn àgbààgbà ọlọ́dẹ àti àwọn ọ̀dọ́ ọlọ́dẹ káàkiri, àti ẹ̀yin tẹ́ join group wa láti ṣe kíni, láti make sure wípé àwọn ọmọdé bọ́ sí position tó yẹ kí wọ́n bọ́ sí. Àwa ò ráàyè pé à ń lé politician kan kiri àbáwá ń lé àwa ò. Nǹkan tó máa lé politician ti wà lẹ́gbẹ̀ẹ́ politician, nǹkan tó máa disturb oníkálukú ti wà lẹ́gbẹ̀ẹ́ tiwa ni pé a fẹ́ secure ilẹ̀ wa, a fẹ́ secure property wa, a fẹ́ secure ilẹ̀ àwọn baba ńlá wa, a fẹ́ secure àwọn baba ńlá wa, àwọn ìyá wa. Ṣe rí tí wọ́n bá ń pe kinní kan ní entertainment yìí, they enter our people, they obtain our people, they hold them hostage and they maintain them in the status quo.
Àwa wá ń jó káàkiri. Ẹ mọ̀ yí pé red carpet tó máa ń sọ pé wọ́n ṣe yẹn, àwọn tó ń ṣe program gangan, ẹlòmíràn ló ń fẹ́ ṣe program, òun ṣe red carpet. Red carpet kí ni? Àwọn tó mọ̀ tó wọn red carpet, àwọn tó ń ṣe program tó ń lo red carpet, àwọn gangan ni grandmaster event. Àwọn ló mọ iye ẹ̀jẹ̀ tó lọ. Why tó fi máa sọ pé red carpet? Why red carpet? Why not blue carpet? Why not white carpet? Ayé ń lọ, à ń tọ̀, wọ́n ń tì wá, àwa náà a dẹ̀ fẹ́ máa tira wa. Arán èmi láti pe gbogbo àwọn tó bá kíà láti gbọ́ ni o. Arán èmi láti pe àwọn tó bá kíà láti gbọ́, kì í ṣe láti máa dá ogun síra wa lọ́rùn. Mo ṣe ń padà bọ̀ lórí entertainment o. Ṣe mọ̀ wípé àwọn kan wà, wọ́n máa ń fi obìnrin ṣe entertainment fún yàn. Àwọn obìnrin kan dẹ̀ wà, mistress ni wọ́n, wọ́n dá wà. Gbogbo wọn kọ́ la ṣẹ́wó fúnra wọn, wọ́n máa ń fi ara wọn ṣe entertainment fẹ́lòmíì. Wọ́n lọ́kùnrin àwọn á fẹ́, wọ́n á dẹ̀ fẹ́ torí ogun, torí ìdí kan àbí òmíràn. Kì í ṣe gbogbo wọn. Àwọn ìlú máa ń fi obìnrin dá alágbára tàbí akíkanjú tàbí ọba ìlú tàbí ìjòyè tàbí ọlọ́rọ̀ tàbí ẹ̀dá tó tayọ. Wọ́n máa ń fi obìnrin dá wọn lọ́lá. Ó níbi tí mò ń bọ̀rọ̀ bọ̀. Tó o bá dẹ̀ jẹ́ akíkanjú náà, tó o bá ṣọ́ra, obìnrin náà ni wọ́n tún máa fi gbé ẹ, wọ́n tún fi gbé ẹ̀gbìn. So mo sì ń bọ̀rọ̀ bọ̀ níbẹ̀ yẹn, ó lè má jẹ́ ní bọ̀. Mo fẹ́ sáré ká wo àwọn nǹkan kan. Entertainment òyìnbó yàtọ̀ sí ti Yorùbá. Àwọn àṣà àti ìṣe wa bá ṣe ń ṣe ń bí, ó yàtọ̀ sí ti òyìnbó. Òun ni wọ́n fi dà wá rú, ṣùgbọ́n ṣá, àsìkò ti tó, àwọn ọmọ Yorùbá ti fẹ́ kọ́, kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí. Ṣé ò gbàgbé on the 17, 18, 19, 20, ẹ gbélé gbọ́. Ẹ ṣáà ti mú ìmọ́lẹ̀ kọ̀ọ̀kan dání. Ẹ̀yin tẹ̀lé sì fẹ́ support àwọn ọmọdé, ẹ má gbàgbé nọ́mbà mi: 09159531211, 09159531211. Lẹ́ẹ̀kan sí, 09159531211. Àjẹsẹ́ yín tẹ́ bá ti rán wa. Mo fẹ́ kẹ́ gbọ́ kinní kan. Àwọn tó dẹ̀ ń pariwo kiri ẹ pé Chief Gani Adams àbí Ibà Gani Adams, pé wọn ò sọ̀rọ̀, ìyẹn ò sọ pé bóyá wọn ò gbà fún Chief Sunday Igboho. Mo fẹ́ kẹ́ lọ mú ọ̀rọ̀ yẹn dání sọ́wọ́ sí. Ẹ má da struggle irú, ẹ yé da struggle irú pẹ̀lú ẹnu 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 rádaràda o. Tí Chief Ìbà Gani Adams tí wọ́n bá sọ̀rọ̀ sí, wọ́n sì ń bọ̀ wá sọ̀rọ̀ o. Àsìkò tó máa sọ̀rọ̀ ti dé tán. Ẹ máa wòran, ẹ máa rí pé wọ́n máa sọ̀rọ̀ o. Ẹ ọ̀n ṣe pé wọ́n máa sọ̀rọ̀ nìkan, wọ́n máa perform, ẹ máa rí. Gbogbo èèyàn ló mọ̀ pé Chief Sunday Igboho ló máa lead mega rally. Gbogbo èèyàn ló mọ̀. Even ibi tọ́rọ̀ dé, tó bá tí Chief Sunday Igboho bá sọ pé àwọn ò tiẹ̀ wá lead ẹ̀ mọ́, pé kẹ́lòmíì lead ẹ̀, mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹni tó bá lead ẹ̀ gan mọ̀ pé Chief Sunday Igboho ló ní struggle yìí. So ẹ má wá ọ̀nà kankan láti tún dá wàhálà sílẹ̀ láàrin Yorùbá Nation hunters àti àwọn Yorùbá Oòduà hunters tó ti wà tipẹ́ o. Gbogbo wa la mọ̀ wípé Ìbà Gani Adams ọba ni nílẹ̀ Yorùbá báyìí, ọba lórí àwọn jagunjagun. Tó bá dẹ̀ sọ pé akíkanjú jagunjagun tó ń họ̀tì lọ́wọ́, tó wà lójú iṣẹ́ lọ́wọ́, gbogbo ara mọ̀ pé Chief Sunday Igboho ni. Gbogbo ara dẹ̀ mọ̀ wípé gbogbo jagunjagun tó bá jẹ́ ọmọ ọkọ nílẹ̀ Yorùbá tí ò ń ṣọmọ àlè ló ti gbà fún Chief Sunday Igboho. Kò sí ìtí, you are welcome, kò sí ìtó máa fẹ́ sọ wípé òun jẹ́ jagunjagun nílẹ̀ Yorùbá, á wá tako Chief Sunday Igboho lọ́wọ́lọ́wọ́ yìí. Kò tíì sí. Even kẹ́nìkan tún dìde lẹ́nìí pé òun náà warrior lórí struggle yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Chief Ìbà Gani Adams, wọn ò gbọ́dọ̀ bá ìjà gẹ́gẹ́ bí bàbá, wọ́n gbọ́dọ̀ encourage ẹ̀ ni. So ta ló sọ fún yín pé Ìbà Gani Adams ń bá Chief Sunday Igboho jà, pé àwọn kọ́ ló máa lead the struggle? Irọ́ lẹni náà pa, irọ́ lẹni náà pa. Wípé ẹnikẹ́ni tó, God bless you, God bless you, ẹ káàbọ̀. Wípé Chief Sunday Igboho kọ́ ló ní struggle yìí o, wípé òun kọ́ ló máa lead ẹ̀, irọ́ lẹni yẹn pa. Gbogbo ayé ló ti mọ̀. Àsìkò tó dẹ̀ ti tó, àsìkò ti tó tí gbogbo èèyàn máa rí. So there are groups o in Yoruba land, which is not only OPC, which is not only Àgbẹ̀kọ̀yà. Àwọn kan tún wà, ọmọ Akin Oòduà. Àwọn kan tún wà, Paramọ́lẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí. Àwa kan tún wà, àtàgbẹ̀ àtọlọ́dẹ parapọ̀, Grassroots Hunters and Farmers Welfare. So bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé Ìbà Gani Adams, olórí Ààrẹ Ọ̀nà Kakanfò one, Tuale. Lẹ́yìn yẹn, Chief Sunday Igboho ló kàn. Olórí adé ọmọ ẹ̀mí òrìǹté, ẹ máa wọlé mà mo kí gbogbo ènìyàn o. Lẹ́yìn yẹn, gbogbo èèyàn ló mọ̀ pé Chief Sunday Igboho ló kàn. But èmi ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá pé ohun tẹ́ ẹ dálẹ̀ nígbà tí bàbá wa, bàbá Fáṣẹ̀hùn tó ṣì wà láyé, láàárín àwọn àti Chief Gani Adams, àwa ò ní í gbà gẹ́gẹ́ bí ẹnìkan kẹ́ ẹ rí ṣe o. Ẹ má bà Yorùbá Nation jẹ́ fún wa o. Ni mo ṣe ń sọ pé gbogbo ọmọdé pátápátá tó wà lórí ọ̀rọ̀ yìí tá à ń fà lọ́wọ́lọ́wọ́ yìí, a máa máa fúnra wa ní lecture. A ti sọ pé Operation Nehemiah ló máa jẹ́. Bá a ṣe ń fọwọ́ kan kọ́lé láwọn máa fi ọwọ́ kan jagun. Gbogbo ala ti mọ̀. O ò lè dúró sínú ilé ẹ̀kẹ́ nìkan wá lóhun kó sáṣọ sójà ń sìn, kó wá wọlé gàràgàràgàràgàrà, kó wá látọ̀dọ̀ federal government wèrè kan, òun fẹ́ máa mú ẹ lọ lórí kíni? Torí pé o jẹ́ baálé ilé, àbí torí pé wọ́n bá ọ̀bẹ tó fi ń rẹ́ ilá, tó fi tíyàwó ẹ̀ fi ń rẹ́ ilá, àbí tó fi ń gé ẹja, àbí tó fi ń rẹ́ ẹran sọ́bẹ̀, torí ẹ̀ wọ́n ní pé wọ́n mú ẹ lọ. Lọ síbo tẹ́ pa ni o, má jẹ́ ọ mú ẹ o. Wọ́n ti wà káàkiri o. Gbogbo àwọn akíkanjú ọkùnrin ló fẹ́ máa mú, gbogbo àwọn ọkùnrin tó ṣe gbìnrìngbọ̀n ló fẹ́ máa mú. Má jẹ́ ọ mú ẹ o. Gbogbo ẹ̀yin ọmọdé tẹ̀dẹ̀ ń lọ sí Gàndò, gbogbo ọmọdé pátápátá tó bá ti lọ, àwọn kan máa ẹ a ò gbọ́dọ̀ filé sílẹ̀ fáwọn obìnrin nìkan. Kò lè jẹ́ ọmọdé tàbí obìnrin nìkan ló máa wà nílé. Àwọn ọkùnrin wọn á wà lọ́hùn, àwọn ọkùnrin á wà nílé. Anywhere tó bá fẹ́ gbà jáde sí wa la máa pàdé wọn. Bẹ́ẹ̀ ni kò ń ṣètò wọn ní ẹ gbogbo ọmọ gbogbo ọkùnrin ti lọ tán o, gbogbo wọn ti kó nílé tán, wọ́n ti ṣe rálì lọ, kó tó dé wọ́n ti wọlé. A nígbà yẹn láàyè. Gbogbo àdúgbò ló dẹ̀ máa yan ọmọkùnrin kankan nínú ilé tí ẹ máa ṣòro ilé fún wọn. Gbogbo àdúgbò lẹ́yẹ kankan pátá ló máa ní ẹni tó ń jáde lọ́sẹ̀ẹ̀sẹ̀, lójoojúmọ́, láti máa ṣe shifting. We say no way to bandits among our communities in the name of the Lord. Wọn ò ní ráyè. But the way things is going, it shows that we need coordination among our people. Mo fẹ́ ká mọ̀ wípé ibi tí gbogbo ẹ̀ dé yìí, àwọn ọmọ ogun gbúdọ̀ dára wọn mọ̀. Mo lọ sílùú kan láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ní pẹ̀lú àwọn bàbá wa kan. Àwa sọ̀rọ̀ títí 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 títí, gbàtà wa sọ̀rọ̀ débì kan, lọ́ba ní ẹ pé ta ni coordinator? Mi ò fẹ́ dárúkọ ìlú yẹn, nínú Ogun State náà ni. In fact, ẹ jẹ́ n sọ pé láti Sango wọ Ìdí Ìrókò, mi ò fẹ́ dárúkọ ibi tó jẹ́. Ta ni coordinator? Wọ́n ní coordinator wà. Ta ni general coordinator? Lọ́ba ń ti general coordinator síra wọn. General coordinator, ìlú lè wà lẹ́niwẹ̀ẹ́, but òótọ́ tó wà ń bẹ̀ ni wípé tó bá sọ pé Abuja ń sìn, ọmọ pé federal city ni. Lagos State, ọmọ pé federal state ni. Ìyá mi, wọ́n mọ̀. Now, tó bá sọ pé Ogun State, wọ́n mọ̀ pé Abẹ́òkúta ni federal city Ogun State. So Abẹ́òkúta ni state wà. So mi ò fẹ́ fa ọ̀rọ̀ yẹn lọ because a ò tún lè ṣẹ̀ṣẹ̀ máa ṣí gbogbo nǹkan, but anything Ogun State, everybody ti mọ̀. So ibi tó máa fi central office wá sí níbẹ̀, you know we are for peace. Àwọn ò kì í ṣe pé kí nǹkan kan máa dàrú ká má lè tó. No, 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 no. Àwọn ò kì í ṣe pé ẹ ká rán ọmọdé jáde, ẹ tún lọ béèrè. Tọ́wọ́ náà àwọn ọmọdé kan jáde, wọ́n ń ké pé wọ́n jẹun ẹ̀, wọ́n fìyà jẹ, wọ́n fi pa wọ́n kàn sá wọn sínú òtútù. Irọ́, ò kì í ṣe bíi ti àgbẹ̀ àtọlọ́dẹ parapọ̀ o. No, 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 no. Àwọn tó bá ṣe irú ẹ̀ fún, bóyá wọn ò ní coordinator. Kò sí àgbẹ̀ tọlọ́dẹ parapọ̀ tó jáde níwọ̀nba tọ́lọ́run ràn wá lọ́wọ́. Àwọn ènìyàn díẹ̀ wọ́n dúró tì wá. So tó bá jẹ́ pé àwọn kan wà tí wọ́n wá gba owó tó yàtọ̀ sí owó àdúrà àbí owó ẹ̀bùn fún èèyàn kan àbí fún ẹlòkejì, tó wá gbà lórúkọ Yorùbá Nation pé àwọn gbà fún security, àwa ò rí o. Tọ́dẹ̀ gbà torí àwọn kan, àwa ò dóde yẹn o. Ọlọ́run yan àwọn èèyàn tí àwa tó ń pè wá pé ok, Àwọn ọmọdé yín, àwọn bàbá ọlọ́dẹ yẹn, bá wa fún bàbá bàbá wa báyìí, ẹ bá wa fún bàbá wa báyìí bí báyìí, ẹ bá wa ṣe lè báyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàǹ ṣe. Ẹ ra ń jẹ sílé o, gbogbo ẹ̀yin èèyàn, because Ọlọ́run nìkan ló mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹnu tèmi kọ́ lẹ ti gbọ́ pé ìyá tíṣà kú o. Ẹ lọ ra oúnjẹ sílé. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Mo ti sọ ẹlẹ́ẹ̀kínní fún wa wípé ẹ jẹ́ kí gbogbo ọ̀dọ́, ẹ jẹ́ kí gbogbo ọ̀dọ́ lọ́kànjọ̀kan kí wọ́n lọ múra. Jerusalem tó mú Christianity wá fún wa, tẹ́ ẹ bá débẹ̀, wọ́n ń kọ́ ọmọ ọdún 3 lógun o, ọmọ ọdún 3, gbogbo wájú àtẹ̀yìn ẹ̀ wọ́n ti sìn ọ̀. Ilẹ̀ Saudi tó mú ẹ̀sìn Islam wá fún wa, wọ́n ń kọ́ ọmọ ọdún 7 lógun o. In fact, wọ́n kọ́ wọn lógun débi pé tó bá ṣe jagun sí, tó bá ṣe ṣẹ́gun sí, lọ́ṣẹ̀ tún máa fún wọn níyàwó tó bá dálè kíámọ̀. Wọ́n tún sọ pé wọ́n máa fún wọn virgin. Ẹ tún lọ wádìí. Àwa nìkan ló ní ká gbé Báíbù àti Quran dání o, ká máa ṣe yá àlá o, ká máa rántí yá yàsẹ̀, ká máa kọ Olúwa àwọn tó ń gbógun tì mí ti gbà tó dìde ìjà fún mi lórí kíni. Láì tí mo bó ṣe máa pé Holy Michael, Holy Michael tí mo ti pè ó ti yẹ agbára tó ń sún àrà ó jẹ́ lọ́wọ́ àkàn. Níbi tọ́rọ̀ dé yìí, ẹja pera wa sákìyèsí o. Gbogbo ọ̀nà ni wọ́n máa ń gbà láti rán èṣù bèlèkè níṣẹ́. Mo dẹ̀ sọ iṣẹ́ tí èṣù máa ń ṣe. Èṣù burúkú àbèpè ọ̀rọ̀kọ̀jọ̀ á jẹ́ kí àárọ̀ kó dàbí ọ̀sán. Èṣù burúkú àbèpè ọ̀rọ̀kọ̀jọ̀, ẹ jọ̀ọ́ ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ tẹ̀lé mi nínú ẹ̀mí, á jẹ́ kí ọ̀sán dàbí ìrọ̀lẹ́. Èṣù burúkú àbèpè ọ̀rọ̀kọ̀jọ̀ á jẹ́ kí àṣálẹ́ lásánlàsàn á dàbí òrugànjọ́, láti jẹ́ kí èèyàn sáré gìràgìrà kọjá àsìkò. Èṣù burúkú àbèpè ọ̀rọ̀kọ̀jọ̀ ló wà láyìn àwọn magician ilẹ̀ Nàìjíríà. Lógùn State, lábẹ́òkúta ni wọ́n ti wá gbé lọ, pẹ̀lú àwọn missionary ló wá gbé lọ. Òun ló wà l'Amẹ́ríkà, ló wà káàkiri lẹ́ni tó yẹ pé kí ni wọ́n fi ń ṣe magic, wọ́n fi ń ṣe helicopter, wọ́n fi ń ṣe plane, wọ́n fi ń ṣe microphone tá à ń lò nínú ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí. Is the king of magic. Lórúkọ Jésù, gbogbo ọkàn tó ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀, èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀jọ̀ kò ní ráàyè nínú ilé yín. Daddy, kò ní ráàyè nínú ilé yín. Mummy, èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀jọ̀ kò ní ráàyè nínú ilé yín o. Brother, sister tó ń gbọ́ mi, èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀jọ̀ kò ní ráàyè lọ́ọ̀dẹ, kò ní ráàyè lẹ́ǹkúlé ẹ lórúkọ Jésù. Èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀jọ̀ kò ní ráàyè nílé mi. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fura o, ká dẹ̀ kíyèsára, ká ṣọ̀rọ̀ ẹnu wa, ká dẹ̀ gba ẹ̀kọ́ tó péye lórí nǹkan kí nǹkan tá a bá fẹ́ ṣe. Gbogbo ọmọdé, try to network with each other. Èṣù burúkú àbèpè rọ̀kọ̀jọ̀ yìí, ó máa mú kí ọkọ kó má jọ aya lójúmọ́, ó máa mú kí aya kó má jọ ọkọ lójú. Ó dìgbà tí wọ́n bá jà, tó bá fọ́ gbogbo ẹ̀ lójú, kíyè wọn tó ṣí pé à mo ti sọ ògo nù, báwo mo ṣe fẹ́ ṣàjọ, ibo ni mo tún ti fẹ́ bẹ̀rẹ̀, ìrònú àwa dé. Èṣù burúkú àbèpè rọ̀kọ̀jọ̀ tó bá rán sí yàn, oh my God. Ẹ mọ̀ kí mo sọ fún wa pé ọ̀tọ̀ ni ègún ẹ̀jẹ̀, ilé tó ti lọ fẹ́yàwó, ilé tó ti lọ lọ́kọ, tẹ́ ń fàyà lura yín, tẹ́jẹ̀ yín ti dàpọ̀, ègún ti dàpọ̀. Bí blessing ṣe ń dàpọ̀ lègún ń dàpọ̀, ló ṣe gbọ́dọ̀ ṣọ́ orí ara ẹ̀. Ọ̀tọ̀ ni ègún ẹ̀jẹ̀, ọ̀tọ̀ lègún ẹ̀jẹ̀, ọ̀tọ̀ lègún ilé àná, ọ̀tọ̀ lègún ìdílé tó ti jáde, ọ̀tọ̀ lègún àdúgbò. Àdúgbò tó wà yẹn, kí ló fi pilẹ̀ bẹ̀, ogun ló ń jà wọ́n níbẹ̀, ń jẹ́ mọ́. Ẹ gbọ́, ọ̀tọ̀ lègún ìlú. Ègún ìlú ló ja ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó fi kúrò nílùú Nàìjíríà, tó fi sá wọbi tó sá lọ, tí wọn tó fẹ́ jẹ́ kó kéré oko wálé. Ṣùgbọ́n mo gbà á ládùúà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo ọmọ Yorùbá tó fi tọkàntọkàn ṣe kinní tí ò dẹ̀ kí ń ṣe alábọ̀dé ènìyàn, àbálágàbàgebè, ohun rorò àtonírera àyà, àwọn alábòsí tí ò kì í ṣerú wọn, tẹ́ fi tọkàntọkàn ṣe, lágbára Ọlọ́run, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, àṣìta àbọ̀n ò ní bà yín lórúkọ Jésù Kristi. Ìṣẹ̀dá ò ní gbàbọ̀dé, ò ní bógun lọ. Èṣù burúkú agbègbè ọ̀rọ̀kọ̀jọ̀ á mú kí bàbá ọmọ dàbí nonentity níwájú ọmọ. Ó dìgbà tí bàbá yẹn bá kọ́ lọ́mọ kójú ọmọ yẹn tó là. Á máa mú kí ìyàwó máa gbéraga sí ọkọ, á máa jẹ́ kí àwọn nǹkan míì máa hàn sí ojú ìyàwó tí ọkọ òfin ní nítumọ̀ lójú ẹ̀. Ó di ìgbà tí ó bá di wípé ọkùnrin yẹn bínú tán, tàbí tíyàwó yẹn gan bá tiẹ̀, ó tiẹ̀ lè tí kò di ẹrù lọ, kó sá lọ, á ti lọ tán láì mọ nǹkan tó di òun, kó tó máa wẹ̀yìn wò pé ìyá bá òun. Ẹ worú àwọn ọmọ Lẹ́kì tó gèètì yẹn, àwọn dìdì nìkan ni ẹ tá bá máa jáde rálì, ká má múra tán, ká má dira.
Àánú ẹ ò ṣe mí rárá. Ká má dira kẹ̀, ká má dira kẹ̀, ká má múra kẹ̀. Wọ́n á ní kò nídìí ká yà ẹ́ wú, kò nídìí kíkún ẹ wú. Tídìí ẹ bá lè wù, jẹ́ wú lọ́wọ́ tá a wà yìí. Tọwọ́ gan bá lè kún, jẹ́ kó kún forúkọ Jésù. Oríṣiríṣi iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì, jẹ́ ó kún gan, kó kún. Kálá àwọn ọmọ Lẹ́kì tó gèètì yẹn, ká ní wọ́n dira lọ ní, ṣé wọ́n á pa wọ́n bẹ́ẹ̀ yẹn? Ṣé wọ́n á rí wọn mú bẹ́ẹ̀ yẹn? Àwọn tìdíjò Yorùbá ló ní, àwa la ní. Pé o wà ń bì kan, wọ́n yìnbọn ìbọn òyìn, Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Amọ̀ tàǹkì báwo, jet báwo, toy lásán lẹ kó dání níwájú ọmọ Yorùbá. Ìṣe ni kẹ́ ẹ jẹ́ ká fira wa ṣọ̀kan, ká dẹ̀ ṣe kíni, ká wá gbogbo nǹkan tó yẹ ká wá. Bàdúrà ṣe ń lọ yẹ, ká má jẹ́ kó stop, ká má jẹ́ ká dúrà yẹn stop. Má gbàgbọ́ pé oògùn nìkan ni o, ọ̀tọ̀ níṣẹ́ oògùn, oògùn wà, má tọrọ ẹ jẹ o, wá débi tó wà o. Ṣùgbọ́n ẹ fàdúrà jíńjà oògùn. Tó bá fẹ́ rẹ oògùn, àdúrà gbé. Tó bá fẹ́ rẹ àdúrà, oògùn á gbé. Àbẹ́yìn mọ̀ wípé ó máa ń rẹ ewé gangan lára igi tó máa ń jábọ́. Bóyá kò yẹ kó jẹ kó ti jẹ, kò yẹ kó jẹ ẹran ẹlẹ́dẹ̀, ó ti jẹ, kò yẹ kó jẹ màálù, ó ti jẹ, kò yẹ kó jọbẹ̀ tó ń yọ, ó ti jẹ yọ. Bóyá ìyàwó ẹ wà ní period, ó ti hug ẹ, "Daddy, ẹ káàbọ̀, bọ̀dẹ̀, ẹ káàbọ̀," ó ti fi period pàdé ẹ̀, nǹkan dẹ̀ wà lára ẹ̀, gbogbo iṣẹ́ yẹn ti dull díẹ̀díẹ̀. Tó o bá fàdúrà sí, àṣẹ lè padà sínú iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọ̀làánú kan, àṣẹ yẹn lè padà sínú ẹ̀. Ẹ má sọ pé báwọn tàdúrà ṣe jẹ́ nọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ amúra sí. Ẹ wà àdúrà tábẹ̀ láti jẹ tá ń sìn, ṣé ẹ ò máa rí àpẹẹrẹ? Ọ wò rà pẹẹrẹ ajẹ́kù jẹ́ aláìmoore. Nǹkan ṣẹlẹ̀, mẹ́wàá sì máa ṣẹlẹ̀. Ẹ ní rí nǹkan tó máa pa àwọn ọ̀dàlẹ̀, ṣùgbọ́n a máa máa fọwọ́ kan jagun, a máa máa fọwọ́ kan jagun, a máa máa fọwọ́ kan kọ́lé lọ ni. Mi ò ní lè sọ̀rọ̀ púpọ̀ lọ́sàn-án yìí. Mo kàn jáde wá ni pé ẹ má da Yorùbá Nation struggle yìí, ẹ má dàrú pẹ̀lú ọ̀rọ̀ burúkú. State to state, local government to local government, let there be coordinator. Káwọn ọmọ warrior mọ́ra wọn ní warrior, káwọn ọmọdé mọ́ra wọn ní ọmọdé, àwọn afàdúrà jagun kọ́ mọ́ra wọn ní afàdúrà jagun, káwọn wòlíì mọ́ra wọn ní wòlíì, káwọn àfà mọ́ra wọn ní àfà, káwọn sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́ra wọn ní sọ̀rọ̀sọ̀rọ̀. Kọ́ má dẹ̀ dalẹ̀, kọ́ má gbọ́ tekú rò fẹ́yẹ, kọ́ má gbọ́ tẹyẹ rò fẹ́kú. Ronú, ro content tiẹ̀, be creative for God's sake. Gbogbo ẹ̀ náà kọ́ ní ìjà, gbogbo ẹ̀ náà kọ́ lè bú, gbogbo ẹ̀ náà kọ́ lè pè. Mo dẹ̀ fàsìkò yìí, mo fi kí brọ́dà mi, àfa ọ̀làdúrà, máa ń sábà gbàgbọ́ orúkọ wọn bó ṣe máa ń kiri àwọn tó ọlọ́fà mọ́yọ̀ àgbà ọ̀lẹ́ máa ń pè wọ́n. Ẹ ṣé tí mo pè yín ṣàkíyèsí tẹ̀ dẹ̀ padà wálé. Mo rí fídíò yín lánàá tẹ́ ṣe pé ẹ rántí pọ́ mọ́ alálùbáríkà lẹ́yìn, ẹ kì í ṣe oníkàtìkàtì ènìyàn tó máa ń sọ̀rọ̀ ságbà pé wọ́n provoke yín ni. Bẹ́ẹ̀ dẹ̀ ní sọ̀rọ̀ ju bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lọ yẹn, ó ti tó. Irú èmi sì, ó yẹ kémi náà bà nǹkan jẹ́ gan lénìí, ó yẹ kí n bà nǹkan jẹ́. Àwọn kan ti bà nǹkan jẹ́, ọlọ́pàá ò mú wọn. Ó yẹ kémi náà bà nǹkan jẹ́ gan lénìí, but àwọn ìyá ti pè mí, wọ́n ti pè mí láti Amẹ́ríkà. Ah, wòlíì mi, mo gbórúkọ yín o, inú mi ò dẹ̀ dùn o. Mo dẹ̀ ti sọ̀rọ̀ pé láyé tó bá ń wá wọn ọ̀dàlẹ̀, tó bá ń wá wọn tí politician rán, tó bá ń wá wọn tí olóṣèlú rán, bíi ti yín kọ́ o. Ah, mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo ẹ̀yin màmá tẹ́ ṣiṣẹ́ yẹn, tẹ́ tètè ránṣẹ́ sínú group tó ti sọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ careless talk, lackadaisical humanity. Mi ti rántí bí ọba Solomon ṣe máa ń sọ òyìnbó yẹn. Wọ́n jọ torí ọlọ́mọ a ní ọmọnìmọ̀ peratiti. Ẹ̀rín lọ̀rọ̀ yín gbà. Bàbá kan ó ń ṣe media, ó pè rẹ̀ ń wòlíì, wòlíì ni o, ó pè rẹ̀ media. Ó ti lọ síbi tí àwọn ọmọ Yorùbá wà o, ó ti lọ capture wọn o, ó ti lọ fi àṣírí wọn hàn ayé o, ó ti tú àṣírí wa síta o. Ẹ tètè máa ṣépè fún o, ẹ tètè máa ṣe nǹkan tó yẹ fún o, ẹ tètè máa àmọ́ bóyá politician ló ràn wá o, ó dàbẹ̀ nípa àwọn olóṣèlú ni o. Kí ló dé? Kí ló dé? Ládùúrú ìyà tí mo ti jẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹlẹ́dàá mi ló máa béèrè lọ́wọ́ ẹ̀. Wọ bàbá tó sọ̀rọ̀ yẹn, igi wá béèrè lọ́wọ́ ẹ̀, afẹ́fẹ́ tó ń fẹ́ á béèrè lọ́wọ́ ẹ̀, omi tó dilẹ̀ Yorùbá mú ó máa béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló fẹ́ fara dáradára? Amúnijámúni ọlọ́pàá ìwọ̀n ti pè ẹ, ti pè mí pé ókè o, fídíò tẹ́ ṣe yẹn o, ẹ stop ẹ. Mo dẹ̀ stop ẹ. Ẹni kí n gbé wálẹ̀, mo gbé wálẹ̀. Ẹ tún wá lọ ń ṣe audio kiri. Kí ni ẹ fẹ́ gènì nínú yẹn? Ṣé ẹ rò pé ẹ̀yin nìkan lè ṣe Yorùbá Nation ni? Ẹ wo, Mo kàn fẹ́lẹ́ fà yín létí ni omi ò mí ni ẹ̀ dáadáa mo yẹ sọ o. Bọ̀dọ̀ ẹ pé tẹ bá lẹ jẹ́ nǹkan kan abẹ ní nǹkan kan abẹ láwọn kan tó ń parọ́ tàn yín jẹ pé kẹ́ lọ́ máa tẹ̀lẹ̀ jákujáku. Olóògùn gidi kì í fọ́nbù, olóògùn gidi kì í tẹ̀lẹ̀ lójú o. Olóògùn gidi, ẹni tó bá mọ Ọlọ́run pè ní tòótọ́, àbúdẹ̀ màlújọ nínú ló mọ̀ ránṣẹ́ ni. O ò ní máa jàjẹ́ bí káàkiri o, ò ní máa lọ máa implicate àwọn èèyàn káàkiri, kó máa sọ pé inú ẹnu kí ló fẹ́ fa wèrè. Ẹ mọ iye àwọn ìyá tó wà lẹ́yìn mi ṣe aṣẹ́ tó ní mi tí kì í ṣe àwọn tó máa ń pariwo, àbẹ́ mọ iye àwọn bàbá tó jẹ́ pé ọ̀rọ̀ mi ló ń fẹ́ gbọ́. Èmi ò ráyè ràkàtíà ni o, tó wá pé ká máa ṣe ràkàtíà ni, ẹ̀yin náà ti mọ̀, èmi ò ráyè ni o. Nǹkan tó ní kálukú dojú kọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bá ṣe ń wọ káàkiri ọ̀dọ̀ àwọn àgbààgbà káàkiri ló bá ṣe ń wọ ṣọ́ọ̀ṣì là ń wọ mọ́ṣáláṣí, là ṣe ń wọ̀dọ̀ oníṣẹ̀ṣe pé kílẹ̀ Yorùbá lè sinmi. Bá ṣe ń sunlé là ń sunú gbó là ń sùn tẹ́ kiri àrí bí a ò ní sinmi. Kọ́lọ́n kó fún wa ní sinmi àti gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn wa tòótọ́. Ẹnìkan wá ń lanu sọ pé torí pa lọ ṣe fídíò. Fídíò wo ni mo ṣe? Ojú ta lẹ rí nínú fídíò tí mo ṣe? Ojú ẹni mélòó lẹ rí ń bẹ̀? Sẹ́yìn lè describe ibi tí mo ṣe ya fídíò yẹn? Àbẹ́ mọ̀ pé mo mọ̀ ń pa media ní mi kàn déédéé gbé fóònù kí ni pé mi náà media. Yorùbá Nation ti sọ yín di media. Tẹ bá ti rí fóònù iPhone kan mú, tẹ bá ti tàn ó parí, ẹ ti di media náà nìyẹn. Mo mọ nǹkan tí mò ń ṣe o. I study cinematography. Mo mọ location, mo mọ shot mú dáadáa with camera, with phone. Mo mọ shot mú dáadáa, mo dẹ̀ ń direct location. Tí n bá sọ̀rọ̀ ni mi ò sọ̀rọ̀. Mo mọ nǹkan tí mo yà náà. Kò sẹ́dá láì tó lè sọ pé ibi báyìí ni mo ti ṣe fídíò yẹn. Mo kàn sọ pé a ti jáde o léni o, gẹ́gẹ́ báwọn ọmọ Yorùbá ṣe sọ o, fún ìyìn àti àdúrà lórí ilẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n a ò lè ṣe fídíò. Ẹ̀mí wa ni mò ń pariwo, a lè ṣe fídíò, wọ́n là lè ṣe fídíò torí mi ò bá ń ṣèpàdé media tó ti sọ pé wọn ò gbọdọ̀ ṣe fídíò bọ̀. Mo débẹ̀, mo dẹ̀ ṣe wọn balábẹ́ igi kan, mi ò dẹ̀ ya ojú anybody sí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mayor náà wá bá mi, "Ah, my brother prophet, wọ́n ní ká má ṣe fídíò." Mo ní ẹ ṣe sà, mo dẹ̀ pa. But 5 minutes mo ti ṣe yẹn, abẹ́ igi tí mo dúró yẹn, wọ́n dẹ̀ ti sáré pè ó yẹ yọ fídíò yẹn sìn ẹ̀yọ kí ni kan. Mo dẹ̀ ti yọ, ẹ má bínú. Mo tún sọ̀rọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ nípa àgbàlagbà tó ní sense ló ń sọ̀rọ̀. Mo dẹ̀ ti yọ later lẹ́tọ́ lọ ń ṣe audio. Audio yẹn ṣì wà lọ́wọ́ mi o. Tẹ bá dẹ̀ béèrè fún, màá play ẹ̀. Ọ̀yẹn ò sọ pé kí ogun tólúwa ti parí, tó ti jà, tá ti ṣẹ́, tá ti win, ìyẹn ò sọ pé ká má continue ẹ̀. But tẹ bá béèrè fún short, short, short service, á fún yín short service. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá tẹ pè wọ́n ṣàkíyèsí, gbogbo ẹ̀yin sister mi tẹni kó má bàjẹ́. Ṣùgbọ́n lágbọ́rọ̀ Ọlọ́run, tó bá robi sí yín, tó robi sọ́mọ yín, tó robi sọ́kọ yín, tó fẹ́ kẹ́ ṣubú, tó fẹ́ kí n ṣubú lórí struggle tá gbé dání, tó fẹ́ kí bàbá wa Májàsọ́lá Ìgbòho ṣàkó ṣubú, tàbí màmá wa Onítìrí, tàbí bàbá Akíntóyè, tàbí bàbá wa Ọládùá, bàbá wa ní Nílọrin, Chief Imam ilẹ̀ Yorùbá, tó fẹ́ kó ṣubú, àti gbogbo àwọn tó di kinní mú táwa ò robi sí, tó fẹ́ robi sí wa, lágbára Ọlọ́run, ẹ ò ní ìrúlà, ẹ ò ní ìrúlà o. Ilẹ̀ á béèrè lọ́wọ́ gbogbo wa iṣẹ́ tá a bá ṣe lórí struggle yìí. Àágùn oníkálukú á dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń jẹ́ àti plan burúkú tẹ ní. Wọ́n ti sọ pé àwọn DSS wà láàrin wa, bó ṣe wà nílé lọ́wọ́ lókè òkun, ṣùgbọ́n Ọlọ́run á mú gbogbo yín. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ̀ ń dúró tì wá, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ̀ ń support wa, ojú òní tì yín. So ní kókó, ní kúkúrú, ní gbòǹgbò, kó ní kálukú gbọ́mọdé dìde o. Ẹ gba ọdẹ sádùúgbò, àwọn ọdẹ tó jẹ́ ọdẹ gidi tó mọ̀ tó mọ̀ ọdẹ, àwọn ọdẹ tó ti wọnú igbó, tó ti fèsì àǹjọ̀nú, àwọn ọdẹ tó ní orientation, ẹ gbà wọ́n wọlé. Àwọn ọdẹ tó máa fi armor tank ṣeré ọwọ́, tó máa fi AK-47, AK-90 10 tó máa fi ṣeré ọwọ́, tó máa dismantle ẹ̀. Yes, ẹ gbà wọ́n, ẹ support wọn, ẹ náwó fún wọn, ẹ bá wọn ṣeré, ẹ pè wọn kó bá wọn enemy ṣeré, kó sáré gbogbo inú igbó tó wà yẹn. Àwa rí wọn, bọ̀tà wò ráàyè wọn. Ṣùgbọ́n tó bá dẹmọ, ẹ wọ́n kí mo ti ń sọ, ẹ má dẹmọ, ẹ má gbémú. Tẹ bá gbémú, Holy Michael ó máa bẹ́ imú yín. Ẹ àwa bá yín bí tẹ wà, àwọn ẹlẹ́fẹ́ wá bá ọba ayérayé wà lórí ìtẹ́. Àrá ló máa sán lù yín tẹ́ bá ṣọ́ra yín. Ìmọ̀lẹ̀ á gbé yín lágbára Ọlọ́run. Àwọn onílẹ̀ á kọlù yín. Gbogbo ẹni tó wà láàrin wa tó bá fẹ́ máa gbàbọ̀dé, mo kí gbogbo àwa tá a dúró déédéé, mo kí gbogbo wa. Ẹ jẹ́ kó ní kálukú gba ọdẹ lọ́dẹ gidi tó dúró sánsán. Ẹ fún wọn lówó oúnjẹ, ẹ fún àwọn ìyàwó wọn lówó kó tọ́jú ilé. Ẹ̀yin tẹ̀tẹ̀ jẹ́ ìyàwó ọmọdé, tẹ̀jẹ́ ìyàwó sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ̀jẹ́ ìyàwó jagunjagun, tájọ́ ń lọ, tájọ́ ń bọ̀, àtẹ̀yin tẹ̀ wà ńlé, ẹ má balẹ̀ jẹ́ ká tó dé o. Ẹ má dalẹ̀ ká tó dé o. Ẹni bá dalẹ̀ kò ní dalẹ̀ o. Ilẹ̀ á bí o, ilẹ̀ á mú o. Ẹ̀yin ọdẹ náà, ẹ má dalẹ̀ o, ká má dalẹ̀ o. Má ló bá ẹ̀ ńlẹ̀ lọ ojú ìyàwó rẹ o. Ó ń pààyàn o, ó ń baṣẹ́ jẹ́ o.
Ó ń jẹ́ káṣọ pọ́n lára ni o, kì í jẹ́ kéèyàn débi tó ń lọ bọ̀rọ̀ o. Báṣọ òdẹ̀ pọ́n, òjijì ló ń kọ́ tiẹ̀mí kúrú o. Tó bá rí ìyàwó rẹ, tó bá lè ràn lọ́wọ́, tó bá lè fún lóúnjẹ, tó bá lè fún lówó fún, tó bá lè múnú ẹ̀dùn, múnú ẹ̀dùn, kì í ṣe kó ní kó bọ́ṣọ o. Oríṣiríṣi là ń gbọ́ o. A ní ṣìṣe o. Afẹ́fẹ́ burúkú ò ní fẹ́ sí wa, orí wa ò ní gbàbọ̀dé o. Àlàáfíà fún gbogbo ènìyàn, pàápàá jùlọ gbogbo ọmọ Yorùbá tó ṣe ìwà àlàáfíà sílẹ̀ Yorùbá. Ṣé ò gbàgbé ìtàn ọ̀rọ̀ Odùduwà tá à ń bá bọ̀ nílẹ̀ Yorùbá, wípé Odùduwà àwọn kọ́ ni wọ́n kọ́kọ́ dé Ilé Ifẹ̀? Ìgbà tó dé Ilé Ifẹ̀, wọ́n bá àwọn ẹ̀dá kan níbẹ̀ táwọn náà ti jọba rí. La fi sọ pé káyé sọ pé ilẹ̀ Oòduà gbè wá, ká máa sọ pé ilẹ̀ Yorùbá gbè wá. Ó tún wá ní ọ̀rọ̀ kan tí mò ń bá bọ̀. Àwọn kan tó ti ilẹ̀ Yorùbá, tó ti Ilé Ifẹ̀, tó ti lọ sí àwọn ìlú àgbáyé, tó sì ń jẹ́ orúkọ míì, ṣùgbọ́n tó sì ní ìwà àti ìṣẹ̀ṣe nípa ilẹ̀ Yorùbá tó dẹ̀ sì ń gbè wọ́n, ṣùgbọ́n tó ń parọ́ fáwọn bí pé ká ṣáà máa kàwé, ká máa fìwé rọrí. Lórúkọ Jésù, ìṣẹ̀dá èmi àti yín kò ní gbàbọ̀dé. Ẹ jẹ́ ká tẹra màdúrà tá à ń gbàdúrà wa máa gbà. Ẹ ṣé.